Lẹ́ẹ̀kan sí, Koiki Media bring the world closer to your doorsteps. Today being the 5th of June 2021, broadcasting live from Ekiti State Mega Rally. Ekiti State la wà báyìí. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn náà máa join wa láìpẹ́, is here already. Àwọn náà máa wọnú ìlú yìí láìpẹ́ yìí. Yeah, thanks for joining us live once again. Koiki Media bringing the world closer to your doorstep. Ẹ ti rí, there are thousands of people on the streets of Ekiti to welcome Chief Sunday Adéyẹmọ Ìgbòho.
Kò sí nǹkan tó ń jẹ́ APC àkàǹpé fún pátì kankan. Nílẹ̀ Yorùbá lọ dìbò yìí sí ìlú àgbàdua fẹ́lẹ̀ kankan.
Ẹ máa share broadcast. Koiki Media bring the world closer to your doorstep.
I can see the Koiki and Odua TV.
Ẹ máa share broadcast yìí. Koiki Media bring the world closer to your doorstep. Àwọn èèyàn ṣe awareness. Wọ́n fẹ́ lọ welcome bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ share broadcast ẹ̀yin tí ẹ bá ń wò. Koiki Media bring the world closer to your doorstep. There are thousands and thousands and thousands of people on the streets of Ekiti. Koiki Media bringing the world closer to your doorstep. Today being the 5th of June 2021, we are broadcasting live from Ekiti State Mega Rally. Èyí tó bá fi lè jẹ́ kí odidi ìyá yìí kí wọ́n jáde, ẹ mọ̀ pé nǹkan ti ṣe Nàìjíríà. Nàìjíríà ti kú. Nàìjíríà is dead.
Dr. Aremo is here.
My coordinator is here. No more Nigeria.
Dr. Aremo.
No more Nigeria. No more Nigeria again. No more Nigeria.
Àwọn tí Ìdí-Òsì local government. Ìdí-Òsì local government. Àwọn náà wà níbí báyìí. Yes, Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 5th of June 2021. Yoruba Nation, no going back. Each local government, àwọn ni wọ́n wà níbí báyìí lónìí. We have different local governments that are all converged here for the Ekiti State Mega Rally. Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 5th of June 2021. A ní àwọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn, àwọn DSS and every other security operatives. They are all here to make sure the rally is not being hijacked. Nàìjíríà ti kú. Mama, mama. Ẹ a máa máa introduce àwọn local government yẹn sí yín. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ lẹ́ẹ̀kan sí, today being the 5th of June 2021, broadcasting live from Ekiti State Mega Rally. Àwọn tí Ìkọ̀lé Èkìtì local government, àwọn ni wọ́n wà níbí báyìí. Ẹ máa share broadcast yìí.
Àkọlé support.
A ní àwọn tí Ẹfọ̀n Alààyè. They are all here, they are all converged here to witness the great occasion of the Oduduwa Republic Mega Rally happening live here in Ekiti State. A dẹ̀ ní àwọn tí Ìdí Òsì ní bíbáyìí, Ìdó Òsì local government, àwọn ni wọ́n wà níbí.
Share broadcast because in some minutes time, Baba wa Chief Sunday Adeyemo Igboho, he will be speaking to us. Àwọn Èkìtì East, àwọn nìyí. We have the Immaculate Television here, all the way from Ibadan. Immaculate Television, we see you.
Oòduà Nation, Oòduà Nation, àṣemọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn òsì Nàìjíríà máa ṣẹ́rú àbòkí. Àṣẹrú Fúlàní.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ jáwọ́ lápò tí ó yọ.
Ká gbómi lákaná.
Gbómi lákaná.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká rorí wa.
Bẹ́ẹ̀ni.
Orí mi ta wá.
Ọ̀.
Orí ta wá o. Mo bímọ obìnrin mẹ́rin. Mẹ́rẹ̀ẹ̀rin ti di olóṣó. Jésù ká lè jẹun. Mo bímọ ọmọkùnrin mẹ́ta. Mẹ́tẹ̀ẹ̀ta di yahoo yahoo. Àwọn ọ̀sẹ̀ lọ́sàn-án, àwọn ọ̀sẹ̀ lóru, àwọn ọ̀sẹ̀ láàjì. Torí ká lè rówó jẹun. Àṣemọ́.
A ò ṣẹ́rú mọ́ o.
Orí ta wá. Àti Nàìjíríà mọ́. Yorùbá Nation.
Now.
Yorùbá Nation.
Now.
Yorùbá Nation.
Now.
My name is Obayemi Adebowale. I'm from Ondo State Local Government, Akoko North West.
Ẹ máa share broadcast yìí. Koiki Media bring the world closer to your doorstep.
Orúkọ mi ni Ọbayẹmí Adébọ̀wálé aka Atike from Akoko North West Local Government, Òkè Àgbè. I'm the one of the coordinator in Ondo State. So this is the Yoruba Nation. No more Nigeria again. We are going for the rally now in Ekiti State. Ẹ bá ṣe ń bọ̀, wọ́n ní wọ́n jẹ́ ká wọlé. Nínú àwọn fẹ́lẹ́sẹ̀ oríṣiríṣi àwọn challenge lọ́nà, ṣùgbọ́n ìbálẹ̀ làwọn ọmọkùnrin. A lè dúpẹ́ pé àwọn ìlú Èkìtì láyọ̀ àtàlàáfíà àti bẹ̀rẹ̀ rally náà sí. Orúkọ mi lẹ́kọ̀ọ́ ní Ọbayẹmí Adébọ̀wálé aka Àtìkè Sunday. Ẹ ṣé, thank you.
Èyí tá a ṣe yìí ti tó nà án. Wọ́n tó bí àwọn ẹni Nàìjíríà ti gba òmìnira. Kí ló wá dé láti ìgbà náà kò sí changes? Kàkà tó rí àbọ̀ ọ̀rọ̀ wípé ló ń lè. Kí wọ́n lọ fẹ́ ṣe sí pé ká dá dúró.
Ẹ máa share broadcasting. Koiki Media bring the world closer to your doorsteps. Ẹ máa share broadcasting.
Torí bá a ṣe sọ yẹn, wọn ọ̀pọ̀ l'Àbújá. A tẹ̀fẹ́ ká máa sọ kí wọ́n máa gbọ́ ní Àbújá. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Ẹ ṣe, ẹ jẹ́ máa fún wa ní ìṣẹ́jú bíi mélòó kan. A fẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ ìṣítí láàrin lẹ́nu àwọn àgbààgbà wa, lẹ́nu àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́. A máa fún wọn láyè láti sọ̀rọ̀ fún ìṣẹ́jú méjì méjì. Ṣé mo pé àwọn Yorùbá àwọn aláṣọ tá a ní pé ẹnu àgbà oní obì tí ń ṣe kí ni? Mo fẹ́ kọ́kọ́ pé representatives àti pé àwọn àgbààgbà wa, a fẹ́ pé àwọn àgbààgbà wa, a fẹ́ pé aṣojú àwọn Council of Elders ní Èkìtì. Gbogbo nǹkan tá a bá ń ṣe táwọn àgbàlagbà ọ̀dùnmá tí ìbá wa dá sí kò lè ṣeé ṣe o. Ṣùgbọ́n kó tó di pé mo pè wọ́n láti sọ̀rọ̀, a fẹ́ ka Yorùbá anthem lẹ́ẹ̀kan sí. Tá a bá ti ń kà á, mo fẹ́ kí gbogbo aká gbé ọwọ́ ọ̀tún wálé àyà wa. Ẹ̀yin ìyálọ́jà, ṣe wà pẹ̀lú wa?
Gbéga ká ṣe rí. Gbàgbọ́ wà ní pé bá ti bẹ̀rù lábẹ́ ọmọ. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́fọ́ ire àtòhun tó dára. Koiki Media bring the world closer to your doorsteps. Bọ̀ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! A fẹ́ pé ọ̀jọ̀gbọ́n wa Dr. Báyọ̀ Oríire láti sọ̀rọ̀ fún Èkìtì Council of Elders. Ẹ bá mi ṣe gbòòsà mẹ́ta fún wọn.
Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ẹ ṣé o, àwọn Èkìtì Council of Elders, wọ́n kí mi kí gbogbo Èkìtì o, ní ìkúlé o, ní ẹ̀dá fún yín o. Wọ́n ní pé ẹ níṣẹ́ rú mọ́ o. Wọ́n ní ká sọ fún yín pé ṣé ẹ mọ̀ pé àgbàlagbà kì í ṣòro bí èwe. Ṣé ẹ wọ́n ní ká sọ pé ṣé ẹ mọ̀ pé àwọn àgbàlagbà wọn ò lè tọ́ ọmọ wọn. Ẹ èyí tí à ń ṣe yìí, wọ́n ní kí n sọ fún yín pé àwọn àgbààgbà Èkìtì wọ́n lọ́wọ́ sí i, wípé àwọn àgbààgbà Èkìtì wọ́n support ẹ̀, wípé àwọn àgbààgbà Èkìtì wọ́n sọ pé àsìkò tó láti wá sílé wa. Gbogbo wa la mọ̀ pé àwọn ọmọ Yorùbá wọ́n ní ìtàn, wọ́n ní base, wọ́n ní àṣà, wọ́n dẹ̀ ní integrity. Ṣùgbọ́n nígbà tó wá di pé àwọn èèyàn nílé wa, lóko wa, ní ṣọ́ọ̀bù wa, lójú títì wa, tí àwọn kan wá ń gbé wa pa, tí àwọn kan wá ń gbé wa gbowó, táwọn kan lé wa kúrò lóko wa, tó ń wúṣu wa fún màlúù, tó ń ṣá wa ládàá, tó ń yìn wá ń bọ̀ nílé wa, tá a sọ pé àgbà ni wá gbà fẹ́ dá sí, àgbà ìkà nìyẹn o. A sọ pé a ò fẹ́ ìjà ìtàjẹ̀ sílẹ̀, a ò fẹ́ ogun, a ò fẹ́ dàrú, ṣùgbọ́n a láti sọ̀rọ̀ sókè, a láti gba àwọn ọmọ tó tẹ̀lé wa tó sọ̀rọ̀ sókè. À ń sọ fún yín pé kò sófin Nàìjíríà tó tá bá tẹ̀ ní pé kẹ́ ẹ má jà, ta ló máa gbèjà yín? Tá bá ní pé kẹ́ ẹ má lọ, ṣé bó ṣe máa máa pa wá náà ní ká máa pọmọ wa lójú wa? À ń sọ fún wọn pé ẹ̀rù ò bà wá, a máa make sure pé a sa ipá wa láti pé kí ìtàjẹ̀ sílẹ̀ kó má sí, tó bá dẹ̀ máa wà kó má pọ̀. Torí mo fẹ́ sọ fún yín o, wọ́n ní kí n sọ fún yín pé ẹ need permission anybody láti sọ pé ẹ fẹ́ kúrò níbi tí ìyà ti ń jẹ yín o. Ẹ need permission olórí kankan ẹ̀dá lọ́dọ̀ tàbí ní Àbújá tàbí lẹ́kọ̀ọ́ láti gbà yín láyè láti sọ pé ẹ fẹ́ wà níbi tí ìyà ti ń jẹ yín mọ́ o.
Share broadcasting.
Ẹ bí àwọn èèyàn ti ń ṣe lọ yìí, àwọn United Nations wọ́n ti ń gbọ́ sí o, àwọn Americans wọ́n ti ń gbọ́ sí o, Britain wọ́n ti ń gbọ́ sí o. Tí a bá dẹ̀, tí a bá ń jẹ wá, tá a bá sọ̀rọ̀, tí a bá pariwo, wọn ní bá a dá sí o. Ẹ àwọn àgbààgbà Èkìtì, Èkìtì Council of Elders, wọ́n sọ pé bí wọ́n ṣe ń ṣe bọ̀, tó ń ṣe ìwọ́de, tó ń fi ẹ̀hónú hàn wípé wọ́n fọwọ́ sí i.
Ẹ adẹ ti sọ pé ṣe mọ̀ pé látàrọ̀ báyìí kò sí jà, a ò bú ẹnì kankan. Àwọn ọmọ náà tó dẹ̀ ń ṣe gbogbo ẹ̀, wọn ò bú ẹnì kankan. Ṣùgbọ́n tá a bá ti sọ̀rọ̀, wọn ò ní bá a dá sí. Tá a bá dẹ̀ dá sí, inú ẹrú ìlà máa máa wà. Abẹ́fẹ́ wà nú ẹrú máa lọ ní. Wọ́n ní kí n kí yín, wọ́n ní kí n gẹ̀ yín o, wípé èyí tó ń ṣe lọ yìí o, wípé òfin, sùúrù àti ìlànà tó bá ẹ̀tọ́ mu ló fi ṣe o, wípé tó bá dẹ̀ ti ṣe báyìí, wípé láìpẹ́ ó máa yọrí sí rere o. Wọ́n dẹ̀ sọ fún wa pé tí wọ́n bá jà, ẹnu ló máa fi sọ o. Tí wọ́n bá jà tí ò sì tàjẹ̀ sílẹ̀, ẹnu mọ́ ló máa fi sọ. A ò ní jà, ṣùgbọ́n ẹ má gbọ́jà wá, ẹ má sá o. Ṣùgbọ́n ẹ má dájà sílẹ̀, ẹ má kọ́ bẹ̀rẹ̀ ìjà, ẹ dúró gbẹ̀yìngbẹ̀yìn o. Wọn ò ní lé wa kúrò nílé wa o. Ó ní kí n sọ pé àní gbà kó lé wa kúrò nílé wa o. Ẹ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ yìí, wípé àwọn kan náà ló ṣe bẹ́ẹ̀ tó gba òmìnira fún wa o. Òmìnira tiwa náà la fẹ́ gbà yìí o, á dẹ̀ bọ́ sí o. Wọ́n ní kí gẹ̀ yìí o, wípé a ṣe é ṣe o, wípé ó ti ṣe é ṣe dáwọn ilẹ̀ mìíràn káàkiri àgbáyé, wípé yìí tiwa náà á ṣe é ṣe o. Ẹ ṣe gan-an ni.
Yorùbá Nation! Ẹ jọ̀ọ́, ẹ máa ní sùúrù fún wa ni o. Àmọ́ mọ̀ fẹ́ kí àwọn tó ń sọ̀rọ̀ kí wọ́n sọ̀rọ̀ ni. Ṣẹ̀rọ wọn United Nations, wọ́n wà láàrin wa ń bí. Àwọn broadcasting, British Broadcasting Corporation, wọ́n wà ń bí. Wọ́n wò wá live. A fẹ́ kí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu àwọn obìnrin, lẹ́nu yóò gbogbo àwọn tó wà ń bí pátápátá. Mo fẹ́ pe àwọn màmá wa kí wọ́n sọ̀rọ̀ lórúkọ àwọn obìnrin, lórúkọ àwọn obìnrin. A sì ń ṣètò bóyá màmá wa kejì wọn á sọ̀rọ̀ ń bí, ṣùgbọ́n ẹ jẹ́ ká fún wọn ní ìṣẹ́jú kan. Àwọn màmá wa látòkè wá, ẹ fọkàn balẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ gbọ́ kí Chief Sunday Igboho náà kó sọ̀rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀pọ̀lọpọ̀ wa la fẹ́ kí Professor Banji Akíntóyè. Ṣé ẹ mọ̀ pé ìgbà àkọ́kọ́ nìyí tá a máa ní adarí gbogbo Yorùbá tó wá láti ìlú Èkìtì? Ẹ bá mi gbé gbọ̀sà méje fún bàbá Akíntóyè. Ìṣẹ́jú kan fún àwọn obìnrin wa.
Ó yá, ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀kú roko roko. Ẹ jẹ́ ká relé, ẹ̀yin ọmọ Oòduà. Ilé yá. Ìyà tó ń jẹ wá yìí tó gẹ́. Mo ní ó tó gẹ́ àbí kò tó gẹ́?
Èkìtì sọ sọ Èkìtì.
Ìjínigbé ìlú tán.
Èkìtì láwà yìí ẹ̀ṣẹ̀ yóò ẹ̀ṣẹ̀ ọ̀ṣun.
Káwọn ọmọ wa kàwé kàwé kó má ríṣẹ́ ṣe. Àwọn ìyá wa wọn ò lè lọ sóko mọ́. Àwọn ọmọ wa wọn ò lè lọ sódò mọ́. Ẹ̀yin tẹ́ ẹ kàwé, ibo náà gbà yín sí gan? Ọ̀pọ̀lọpọ̀ wa ọ̀kadà là ń kù. Ọ̀pọ̀lọpọ̀ wa jọ́ọ̀bù wa ló ń kọ́ọ̀tù. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ wa? Nílẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Tó jẹ́ pé ilẹ̀ wa yìí láti ń kó gbogbo owó tó fi ń tún ìlú wọn ṣe láti ń kó lọ. Torí ẹ̀, ẹ jẹ́ ká múra o. Ẹ má jẹ́ ká tanra wa o. Ogun ti dé o. Ẹ jẹ́ ká múra o. Ajagun kọ́lá máa jà á. Ìgbà tílẹ̀ òmìnira ìbá máa dé kò ní ṣojú.
Àwíṣẹ́ àwọ̀gbò.
Láti lọ sí Adó Èkìtì tí wọ́n jẹ́ tí bàbá wa jẹ́ ọmọ bíbí ìlú yìí. Ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n. Kì í ṣe wọ́n ní wọ́n wẹ́ ilé ti yá, ilé ti tó lọ, ọmọ Oòduà, ilé yá.
Torí ẹ̀ náà la ṣe bọ́ sínú crowd.
Mo fẹ́ pé bàbá
That's why we are in the crowd now for you.
Ẹ jọ̀ọ́, ó ṣeé ṣe tó bá ń sọ̀rọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá ń sọ̀rọ̀. Ìdí gangan tá a ṣe fẹ́ pè wọ́n nìyẹn. Ṣé mo pé alákọ̀wé ni wá lẹ́kìtì? Ẹ jọ̀ọ́, tó bá ti ń sọ yìí, ẹ máa sọ pé wọ́n.
Principal, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà ń bí àwọn náà kọ́ wa léèwé, wọ́n fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ojú àwọn àgbààgbà náà àti àwọn alákọ̀wé. Ẹ gbà mí láyè láti pe bàbá wa Prince Báyọ̀ Adéníran.
Yorùbá Nation. Yes, a kí gbogbo yín kẹ́ ẹ kú lé o. Kí ẹ̀yin ìyá wa lọ́jà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bí pátápátá la kí pé ẹ ṣe ẹ kú ìdíje o. Ọjọ́ òní á dára fún gbogbo wa o. Ṣé ẹ rí àyè tí òní Ọlọ́run ló gbé kalẹ̀. Ọlọ́run ló jẹ́ kí ọjọ́ òní kó ṣe é ṣe fún wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run. Tí nǹkan bá ti ń ẹrù, èèyàn máa kígbe ni. Ẹ mọ̀ pé ó wà nínú Bíbélì nígbà táwọn Ísírẹ́lì tó ní wọ́n lára. Kí ni wọ́n sọ fún wọn? Let my people go. Ẹ jẹ́ kí àwọn ènìyàn mi máa àsìkò tá a wà yìí o, Ọlọ́run ti rí wa gẹ́gẹ́ bí ọmọ Ísírẹ́lì.
Crowd lẹ̀ ń rí nísàlẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Koiki Media bring the work closer to your doorstep.
Ó dẹ̀ ti sọ fún ẹ pé àsìkò tó fún wọn láti máa lọ. Ó tó gẹ́, enough is enough. Oríṣiríṣi nǹkan ló fẹ́ la fẹ́ fi yé yín báyìí. The essential reasons why we are here today. A fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú wípé tí òkété bá bọ́ sójú ọ̀nà lọ́sàn-án gangan, tí ò bá ní nǹkan tó ń lé, nǹkan ń lé. Well, one of the essential reasons why we are here is that we are fed up, we are tired of our pain. The pains are too much. The pains are very much unbearable. And therefore we must go back home. And where is our home? Odùduwà. A fẹ́ padà sí orísun. Báwo lọmọ ṣe máa kàwé dé yunifásitì tó máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ ní fúnníṣẹ́? Wọ́n jáde ọdún 10, ọdún 12, ọdún 15. Tó bá ṣàjà rí ibì kan ní ọ́fíìsì, ilẹ̀ náà máa máa gbá. Ṣé ohun tó dáa nìyẹn? We are tired of being slaves on our own land. We need freedom. We need freedom. Oduduwa is our base. We must go back to it. Tí àwọn ọmọ wọn ò bá ríṣẹ́, oríṣiríṣi nǹkan ló máa máa ṣẹlẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí yẹn kó ṣẹlẹ̀ sí wọn. Apart from that, my dear people, we want our economic base to be very buoyant. Àti ẹ̀yin ìyá wa lọ́jà ìfẹ́, ẹ̀kú sùúrù o, ẹ̀kú ìfaradà, ẹ̀kú ìfaradà o. Kí obìnrin lọ sọ́jà látàárọ̀ títí dalẹ́ kó má sí èrè tó máa mú délé, ó tó gẹ́ àbí ó tó gẹ́, ó tó gẹ́. Our people are suffering. Our people are not happy. We want our people to be happy and everything will be good in Jesus' name. Ohun tí mo tún fẹ́ sọ fún wa òun ni pé tí a bá ní òmìnira ara wa, tí a ní Yorùbá Nation, a ní àwọn olórí tó ń ṣòótọ́, a ní àwọn olórí tó máa darí wa dáadáa. Enough of slavery, enough of deceit, enough of everything that will make us unhappy, enough of what will draw us back. We want to move forward, forward ever, backward never. Àwọn olórí wa tí a máa ní pàtàkì ní Yorùbá Nation, àwọn tó máa jẹ́ tiwa ni, tó máa jẹ́ olóòótọ́, tó máa fún wa ní àlàáfíà, tínú wọn máa dùn, tọkàn wọn máa balẹ̀, á ṣe é ṣe fún wọn. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation.
Ẹ jọ àánú lọ́wọ́ bàbá yín lọ́wọ́ ẹjọ́ àwọn tá a bá ti sọ̀rọ̀, ẹjọ́ ìṣẹ́jú kan péré. Àfẹ́ pẹ́ níbí rárá. Ẹjọ́ bó ní bàbá wa Oṣàmẹ̀sọ̀ bó lọ́wọ́ Ẹ jẹ́ tó bá mọ ibi tó wà kán bá pè wọ́n. Ẹ bá wa pè wọ́n wá, ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́. Ẹ ṣe. Àwọn bàbá wa báyìí láti sọ̀rọ̀. Láti sọ̀rọ̀. Ó lọ máa. Mo fẹ́ pé ẹ ṣeun.
Nation! Nation! Yorùbá Nation! Ọlọ́run yóò ṣe nǹkan, ẹnìkan kìí ṣe kìíní. Ọlọ́run yóò ṣe nǹkan, ẹnìkan pé kìíní ṣe kìíní. Ọlọ́run náà wọ́n ṣe nǹkan, ẹnìkan ní kò ní ṣe ṣe. Ṣé ó lè ṣe é ṣe bónítọ̀? Eléyìí tá a jìyà tó, àwọn ọmọ wa wọ́n kàwé, àwọn ọmọ wa kàwé, wọn ò ríṣẹ́ ṣe, wọ́n bẹ̀ sí ṣe àkàdà kiri, wọ́n dá oko, wọn ò jẹ́ kẹ́rọ́kọ lọ. Ṣọ́ọ̀ṣì gan pàápàá ìyà wa jẹ wọ́n bẹ̀. Lákòókò yìí, ẹ jẹ́ ká padà sílé, ilé ti tó lọ o. Ẹ̀yin ọmọ Èkìtì, ẹ̀yin ọmọ Èkìtì o, ọmọ Èkìtì, lórúkọ Jésù àìṣe ṣe dànù o. Èkìtì ní kàwé jù, àwa ló sì wá jìyà jù. Látàkókò yìí lọ, Ọlọ́run wá gbé ọmọ wa dìde láti bẹ̀rẹ̀ sí kígbe yìí. Lórúkọ Jésù, a ò ní ṣàṣetì o. Mo bẹ̀ yín, kí a sowọ́pọ̀, kò sí election ní 2023 mọ́ o. Wọ́n ní 2022 kò sí election mọ́ o. Ìmọ̀jọ ìmọ̀jọ tó tẹ̀ yín o, kàn mí 1,000 lé lọ, kàn wí kí n jọ, kàn wí kí n yá dìbò, kí n tó dìde ọdún 5 ẹsẹ̀ election mọ́ o. Gbogbo Kìrìsìtẹ́nì, tí ẹ bá mọ̀ ìpọ́nmọ Kìrìsìtẹ́nì tó tọ́ ni ọ́, tó sì wà ní orílẹ̀-èdè Yorùbá Nation nílẹ̀ wa yìí, parapọ̀ mọ́ wa o.
Ẹ máa share broadcast
Olórí Kìrìsìtẹ́nì lèmi, lórúkọ Jésù àwọn ṣàṣeyọrí.
Ẹ ṣeun. Fún ọ̀rẹ́ mi, èèyàn mi, ẹ ìṣẹ́jú kan microphone, ìṣẹ́jú kan péré máa ká ní bàbá.
Yorùbá Nation gbàgbọ́ àgbà àti ṣẹ́gun, ó dá èmi lójú gẹ́gẹ́ bí ẹnìkan. Ọmọ bíbí Èkìtì ni mí, ọmọ Èwí dẹ̀ ni mí. Ọlọ́run Olódùmarè kó jẹ́ ká dún àgbo àgbà. Ẹ jọ, ẹ jẹ́ ká wà náà. Ògùn dé, tẹ́nìkan bá sọ pé òun tàn wá, irọ́ ni o. Ògùn dé, ẹni bá ní ṣàkọbìlà, ẹni bá ní bárẹ̀ kíchù kíchù. Ẹ jọ, ògùn ti dé o, àní bógun lọ, orí wa ò ní gbà bòde. Bàbá lẹ́tọ́ lọ́wọ́ bá tó tì àfẹ̀mí ẹ̀dí. Yorùbá Nation ọ́ àti àwọn ló sọ̀rọ̀. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, no, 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 no.
Koiki Media bringing the work closer to your doorsteps. Once again, today is the 5th of June 2021. We are here broadcasting live from Ekiti State Mega Rally.
Láti bá a sọ̀rọ̀.
Ẹ má gbàgbé láti tune sí rédíò Odùduwà ní alẹ́ ọ̀la by 9 p.m. Nigerian time. 98.90 is the frequency. It's just a test of transmission.
Yorùbá Nation. A kí gbogbo ẹ̀yin ọmọ Èkìtì lápapọ̀, ẹ kú oríire o. Wípé àkọ́kọ́ nínú ìtàn ni pé bàbá Bánjí Akíntóyè ní dídá gbogbo Yorùbá lẹ́nìí. Mo sì mọ̀ pé nínú ìtàn Èkìtì ló kàwé bí ọ̀jọ̀gbọ́n ni yín. Ṣé ẹ fẹ́ lọ́gbọ́n yín àbẹ́ ẹ fẹ́ lò ó? Tẹ́ ẹ bá fẹ́ lò ẹ̀yin là á wò níwájú ń sìn. Mo fẹ́ sọ fún wa pé nínú ìfẹ́ òun la lè fi ṣe iṣẹ́ yìí ní àṣeyẹ.
Ẹ máa share broadcast yìí.
O gbogbo wa pátá, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, ẹ jẹ́ ká múra.
Ká má sun àsùnpìyè. Èyí tí wọ́n ṣe fún wa ti tó gẹ́. Nísìnyí wọ́n ti bọ́dà wa ní gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ṣí bọ́dà kan sílẹ̀ lọ́hùn-ún. Wọ́n wá kó àwọn èèyàn wọn lọ́hùn, wọ́n kó wọn wá síbí. Àwọn gbowó ń bíbà yìí. Wọ́n kó àwọn èèyàn tiwa, wọ́n kó wọn lọ sójú ogun. Ṣé ẹni pé kò lè ṣeé ṣe? Àwọn èèyàn wá sí olóko ò lè lọ sóko, olódò ò lè lọ sódò. Àwọn obìnrin ò lè ṣiṣẹ́, àwọn àgbẹ̀ ò lè lọ síbi kankan mọ́.
Ẹ̀yin èèyàn wa, torí kí ẹ bá lè máa gbọ́ la ṣe bọ́ sí ẹ̀gbẹ́ speaker.
Gbogbo nǹkan tá a ní nílẹ̀ wa bíbà yìí, ọrọ̀ ajé wa nílẹ̀ Yorùbá ni wọ́n ń gbà ni wọ́n kó lọ sọ́hùn-ún.
This is it. La ṣe bọ́ sẹ́gbẹ̀ẹ́ speaker.
Àwọn tí wọ́n ní nǹkan kan, àwọn ló tún ṣe adarí fún wa ń bí. Ṣùgbọ́n gbogbo ẹgbẹ́ tó bá jẹ́ ọ̀dàlẹ̀ ọmọ Odùduwà, ilẹ̀ Odùduwà á mú. Bẹ́ẹ̀ ló máa rí. Lórúkọ àwọn alálẹ̀ ìlú yìí bẹ́ẹ̀ ló máa rí. Mo ló ti rí bẹ́ẹ̀ náà. Àṣẹ sì kú, àṣẹ sì balẹ̀. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Ẹ ṣé o.
Yorùbá nation, ẹ jọ àwọn bàbá wa Akíntóyè wọ́n máa bá wa sọ̀rọ̀ níbí láìpẹ́ yìí. Mo sọ fún wa Chief Sunday Igboho àwọn náà wà, wọ́n máa tó ẹ̀ tó gbúrò wọn ní ìsìn. Ẹ fẹ́ rí. All right. Ṣẹ̀rí ní kẹ́ni. All right. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ pe bàbá wa QC. QC. Ẹ jọ̀ọ́, mo gbọ́ pé àwọn kan wọ́n wá bá mi lókè níbí pé àwọn fẹ́ sọ̀rọ̀ láti Adó, láti Ìkẹrẹ́, láti Òkè Mẹ̀sí, láti Ìkọ̀lé. Ìjọ ṣeé ṣe kí gbogbo ìlú bá wa sọ̀rọ̀ nílé yìí. Ẹ jọ̀ọ́ má bínú.
Matthew, Matthew, ṣó ń gbọ́ mi?
Òun ló máa sọ̀rọ̀. Ẹ báyìí báyìí, bàbá QC, ẹ jẹ́ máa bọ̀. Ẹ jọ̀ọ́, àwọn àmọ̀tẹ́kùn tó wà níbí, àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ bá wa ṣiṣẹ́ wa. Àwọn tí ò bá yẹ kí wọ́n wà lókè níbí, ẹ jẹ́ bá a sọ fún wọn kí wọ́n sọ̀kalẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ bá mi ṣiṣẹ́ yẹn. Ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá ni wá, a dẹ̀ ní ètò àbí ẹ̀kọ́. Ẹ wo nǹkan tí wọ́n kọ sára igi wọn. Amalgamation has occurred since 2014. Professor Banji Akintoye, bàbá wa, Ekiti is with you. Àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá QC, ẹ jọ̀ọ́, 30 seconds.
Àjọ àjọ àjọ.
Yorùbá nation.
Àjọ tó bá jẹ́ ti Sunday Igboho, tó bá jẹ́ ti Yorùbá lè ṣe ọmọ ilẹ̀ o lórí ní ìjà wọn yẹn.
Rárá o, kéde Èkìtì. Ayé òkété òkété akẹ́kọ̀ọ́ ní ìwà dà.
Ẹ dúró náà, wọ́n fẹ́ sọ̀rọ̀.
Àmọ́ ká aya kọ́ káàbò káwọn àṣìwà síra. Ìyá Yorùbá ti ń ṣìwà dànù, afẹ́ ṣìwà síra. Ǹjẹ́ tàbá lórílẹ̀ èdè tíá? Irú tó ṣẹlẹ̀ àwọn ọmọ wa tó kàwé, Èkìtì la ní kàwé. Ìwé wọn wà lórí ṣe. Ìrákẹ́ ẹ̀kọ́ lùá, ọmọ kékeré olè ọmọ ń jẹ. Ẹ̀yà ara nígbà ní ìkóra ọkọ̀ báyìí òkè, ọkọ̀ báyìí lodò. Ayò gbẹ́kọ̀ ayò lodò. Ayé àsùnwọ̀n. Ṣùgbọ́n mo fẹ́ kí n mọ̀ ní pé ètò kàí ṣe lọ èdè kòkó ló fi rá. Èdè kòkó mọ̀ tàyà. Ẹ̀ ti kì í ẹ̀ ti gbà lọ́wọ́ ẹ̀ ọ̀run rere lè yí ètò ti kọjá pé àìjagun ẹ̀ ogun kàfẹ́jà intellectual war. Kí la pé? Ogun intellectual war bàbá wa dá tó lè sọ fún wa pé àfẹ́jà ìyẹn mọ̀ pé ọ̀rọ̀ ti kó láti ẹ̀rú léèwé tí àfẹ́ sọ kẹ̀kẹ́ rẹ̀ hàn ní àsọdẹ́ níbẹ̀ ọ̀rọ̀ kó láti ẹ̀rú léèwé ó ti lọ sókè èrè ọ̀dọ̀ ìjọba àgbáyé ẹ̀yà Yorùbá
Àti mú àìsèwàdà ní Nàìjíríà àfẹ́ jáde ọmọdúnkọ̀rọ̀ sílẹ̀ ọmọ èkó ti pa ẹsẹ̀ jáde báyìí ìjọba ìjọba sílẹ̀ ó ti gbé ètò lọ́sàn-án àmújáde ìjọba ìgbé lásìkò òṣèlú tó kọjá ọjọ́ ìrẹ́lẹ̀ kejì bẹ́ẹ̀ wọ́n bá máa dẹ̀ lẹ́kẹ̀ẹ́ta kan ló ṣe àti kọ̀wé sọ̀rọ̀ ayé àbá wọn pé ìyá bá yanjú rẹ̀. Àfẹ́ òjà, àfẹ́ òta, àfẹ́ kan mi bọ̀ fún ọmọra ọmọra kí ló dúra o. Àwọn fẹ́ kí dédé ni wọ́n kàn kí lọ sílé èsógun ẹ̀sọ̀tẹ̀ etí gbì àìgbọ́ gbìyàrá àìgbọ́ gbìyàrá rẹ̀. Tí ò ní paríparí a ní Professor Banji Akíntóyè fẹ́ bá a sọ̀rọ̀ ọ̀rọ̀ ti kọjá ìbéèrè àti rìnnà sókè lọ́hùn orúkọ rẹ̀ ṣe lálẹ́ níbẹ̀ orúkọ bá lálẹ́ yàngàn láyà kàyà bẹ́ẹ̀ lọ́ra ṣé a fẹ́ lọ tàbí àlọ́. Ayé
Ṣe pàfẹ́ o àti lọ.
Yes or no? Yorùbá kan fẹ́ lọ níbi bẹ́ẹ̀ kọ́kọ́ fẹ́ ká lórí èdè ríra kẹ́ẹ̀nà sókè. Ẹ̀nàwọ́ rẹ̀ ẹ̀yú ẹ̀ lè bọ̀ lọ́jọ́ iwájú lọ́jọ́ iwájú. Àwa ṣètò yẹn. Wọ́n kà á ṣe ìjọba àti bá ti dùdù pé à ń lọ a lọ nìyẹn lé lọ ní gbèyìn bọ̀ yìí. Àlọ́ láàárín àmì gbèyìn. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation!
Ẹ máa share broadcast, ẹ máa share, ẹ máa share.
Ẹ jọ̀ọ́, mo gbọ́ pé òòṣà ti wọ̀lú.
Òòṣà ti dé, akọni ọkùnrin ti dé.
Ṣe rí ní ilẹ̀ Yorùbá, a ní ètò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, bàbá wa Professor Banji Akíntóyè, àwọn ni olórí Yorùbá ní gbogbo àgbáyé. Wọ́n dẹ̀ jẹ́ ọmọ bíbí Adó Èkìtì. Bàbá ti fi ìgbà kan jẹ́ sẹ́nẹ́tọ̀ rí. Wọ́n ti fi ìgbà kan jẹ́ mínísítà rí. Emeritus professor ni wọ́n, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo Èkìtì ló kàwé. Bàbá dẹ̀ sọ, wọ́n ní a máa gba Yorùbá Nation láì ta ẹ̀jẹ̀ ẹyẹ kan sílẹ̀. Wọ́n ní intellectual war la máa jà gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ. Bàbá máa bá wa sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa la ṣáà ń gbọ́ bàbá Akíntóyè. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá Akíntóyè is almost 90 years old? Egun bàbá dẹ̀ sì lè kó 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 kó. Ẹ̀yin bàbá pẹ́. Ṣùgbọ́n bàbá wọ́n àtẹ́ǹdì sáwọn kankan lọ́wọ́, àgbàlagbà ni wọ́n, wọ́n lè sí ní gbogbo ibi. Àwọn adarí wa ní ìlànà ọmọ Oòduà, wọ́n wà ní ibí yìí, wọ́n gbéra láti headquarter, national headquarter, láti wá péjọ pẹ̀lú wọn bí. Gbogbo wa la mọ̀ wọ́n tẹ́lẹ̀, òdú ni wọ́n, wọ́n kì í ṣe àìmọ̀ olóko. A ní secretary general ìlànà ọmọ Oòduà tó jẹ́ umbrella body fún gbogbo ẹgbẹ́ Yorùbá. A ní wọn níbí yìí. Àwọn náà lọ́lọ́run lò nígbà tá a ṣe rálì ti Ọ̀yọ́. Àwọn lọ́lọ́run lò nígbà tá a ṣe rálì ti Ọ̀ṣun. Àwọn lọ́lọ́run lò nígbà tá a ṣe rálì ti Ògùn. Àwọn lọ́lọ́run lò nígbà tá a ṣe rálì ti Oǹdó. Àwọn náà dẹ̀ ni Ọlọ́run lò báyìí nígbà tá a ń ṣe rally of all rallies ní Èkìtì State. Mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀, tàkúrẹ́ tàkúrẹ́, tìkẹ́rẹ́ tìkẹ́rẹ́, tọwọ́tọwọ́, tọwọ́tọwọ́, tómú tómú o. Mo fẹ́ fi pé bàbá wa, ọ̀kàwé ni wọ́n, Architect George Akínọlá, láti bá wa sọ̀rọ̀.
Ẹ ṣé gan ni gbogbo Èkìtì. Èkìtì kété káàtìrí Christ school mo lọ o, ọmọ yìí ni mí o. Upstone.
Àsìkò ló tó pàpàǹjọ, wọn ni wọ́n fẹ́ pé kú wúyewúye wúyewúye ló mú mi yè ó ti mú lọ. Wọn kò yé Nàìjíríà mọ́.
Délé Abíọ́dún rẹ ni o.
Kò yé Nàìjíríà mọ́ pé Yorùbá ti ṣe tán àti ń lọ. Àwa là ń pawó Nàìjíríà, àwa la lọ́gbọ́n Nàìjíríà, àwa la ní ìṣe Nàìjíríà, àwa la ní gbogbo intellectual resources tí Nàìjíríà ní. Yorùbá ni. Ẹyẹ Yorùbá kúrò Nàìjíríà tó yẹ máa rí. Òfìfọ́ ní.
Òfò ni.
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Mẹ́ta ni. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Now, now, now. Àbúkọ́ bá di tí wọ́n ní kókókó làwọn bá di tí ẹni tó bá yé kó lọ gbé fa kó lọ máa da àlá ń lọ.
À ń lọ.
Àti lọ.
Akọ̀tẹ̀ ti lọ́gọ́.
Wọn ò lè dá wa dúró. Ìtàkùn tó bá ní kéde báwọn tó.
Tòǹtẹ̀yìn ló jọ ń lọ.
Ẹyẹ yọ mí.
Bẹ́ẹ̀ sà.
Ẹyẹ yọ mí. Ẹyẹ yọ mí o. Yorùbá ń lọ àti délẹ̀ lórí. Kí ló máa rí bàbá wà lẹ̀ lórí? Free education, full employment, full agricultural development. Kò sí ẹ̀kọ́ tó máa wọlé oko pàrọ̀ mọ́. Kò sí ẹ̀kọ́ tó máa wọlé òjò máa ṣe wá léṣe. Àbí tó máa bá àwọn àmà ní ìbálòpọ̀ agbára.
Ayé ìrajà ìdánwò ní sọmọ.
Wọn ò ní bá yín lò pọ̀ láì jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí i.
Ọmọ wọn ọ̀dẹ nínú.
Àní rúkú ọmọ, àní rúkú bàbá, àní rúkú ìyá, àní rúkú ara ilé, àní rúkú ara oko. Gbogbo wa bá ṣe wà yìí, àjọ máa délẹ̀ lórí ni. Ṣùgbọ́n tí wọ́n ti kábà ní débẹ̀, ẹ wò ó, tógúntógún, tóògùn tóògùn la máa fi bá wọn fà á. Wọn ò dẹ̀ ní jámọ́ kankan lẹ́yìn ìgbà tó bá ṣe tó pẹ̀lú wọn. Pàǹtí ni wọ́n, kí ni wọ́n? Pàǹtí ẹ̀wà. Kí ni Nàìjíríà? Pàǹtí ẹ̀wà. Kill Nigeria before Nigeria kills you. Nigeria is killing its people. Ṣẹ́tìrì. Nàìjíríà ń pa àwọn èèyàn ẹ̀, ẹ pa Nàìjíríà kí Nàìjíríà tó pa yín. Bàbá wa Professor Banji Akíntóyè, àṣẹ tó ń fi dùn ún, òun ni mo ń sọ fún yín yẹn. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ìlọ́yà oníbodè àpòmù.
Ẹ jọ̀ọ́, kó tó di pa kúrò níbí, mo fẹ́ ṣe nǹkan kan tó wà significant. Ṣé mo tún mọ significant? Mo fẹ́ dárúkọ ìlú bíi mélòó kan lẹ́kìtì káwọn United Nations ká lè mọ̀ pé kì í ṣe Adó nìkan ló wà níbí. Ẹ jọ̀ọ́, ìlú tí n bá gbàgbé, ẹ rán mi létí. Kò a lè dárúkọ gbogbo ìlú Èkìtì kan. Ṣé a ṣe tán? Ẹ̀yin Adó, ṣe wà mí? Ìkẹrẹ́, Èmùrè, Ìsẹ̀rú, Èkìtì West, Èkìtì East, Ìdó-Òsì, Ìkọ̀lé, Ọ̀yẹ́, Ìlọ́wẹ̀, Ìkọ̀lé, Ìfẹ́lódùn, Arámọkọ, Ẹ̀fọ̀n, Èkìtì. Àwa tí àti gbadé nìkan báyìí, wọ́n ti gbọ́ ohùn wa. Ní ìsìn wọ́n fi tó mi létí bá a ṣe lólórí òun là láwọn jagunjagun. A mọ̀ pé bàbá Akíntóyè àwọn olórí gbogbo Yorùbá, wọ́n ní àwọn jagunjagun tí wọ́n ń sọ̀rọ̀ fún wa náà. Gbogbo yín lẹ sọ lẹ́ẹ̀kan, ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́ ohùn Sunday.
Abẹ́ni sójú, abẹ́ni sójú.
Abẹ́rí face to face.
Ó yá, ẹ jẹ́ ká lọ pàdé wọn ní Fájuyì.
Ó pa, ó pa, ó pa. Ẹ máa share broadcast yìí. Koiki Media, bringing the world closer to your doorstep. A fẹ́ lọ pàdé Chief Sunday Adéyẹmọ Ìgbòho ní Fájuyì báyìí.
Sunday ọmọ Ìgbòho.
Ẹ máa share broadcasting. Koiki Media bringing the world closer to your doorstep. Today being the 5th of June 2021, Chief Sunday Adeyemo Igboho live now. Ẹ máa share, ẹ máa share. Ẹ máa share broadcasting. Koiki Media is live here. Díẹ̀ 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 díẹ̀, ẹ dúró náà, ẹ jẹ́ káwọn pé ẹ ṣáà dúró náà káwọn pípì fi tó ti ẹ jọ. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Once again, Koiki Media bringing the world closer to your doorstep. Today being the 5th of June 2021, a fẹ́ lọ pàdé bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho at park tó wà ní Ayáde, àbí kí ló kọ́ park? Fájuyì Park. So ibẹ̀ ni à ń lọ báyìí. Yes.
Ojúmọ̀ṣe, ojúmọ̀ṣe, ojúmọ̀ṣe la wà báyìí.
Wọ́n ti fẹ́ gbá fún ìjábọ̀.
Ojúmọ̀ṣe la wà báyìí. Ó yẹ jókòó yàrá.
Ó wà ń bẹ̀. Ẹ máa share broadcast yìí.
Ìyànjẹ pọ̀ gidi gan nílẹ̀ Yorùbá o. Ìyànjẹ pọ̀ gidi gan. Àwọn olórí wa wọ́n yẹ̀ wá jẹ.
As you can see, millions of people are on the streets of Ekiti, standing to welcome our father, the chief, Sunday Adeyemo Igboho Oòṣà. Koiki Media bringing the world closer to your doorstep. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti rí Yorùbá Nation flag òun là ń fly yìí. We are flying the flag. Koiki Media, Koiki Media is here. Live now in Ekiti State Mega Rally. Yoruba Nation no going back. Koiki Media bringing the world closer to your doorstep. Koiki Media is live here. Koiki Media bringing the world closer to your doorstep. As you can see, millions of people on the streets of Ekiti. Wọ́n fẹ́ lọ welcome bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Koiki Media is broadcasting this live now. Today being the 5th of June 2021. No more Nigeria. Nigeria is dead. Nigeria ti kú. A ti sin Nigeria. Yorùbá Nation no going back.
We are not joking. A ò ṣeré, a ò ṣerú mọ́. Òmìnira ara wa la fẹ́. A ò ṣerú Fúlàní mọ́. Millions of people on the streets of Ekiti going to welcome our father, Chief Sunday Adeyemo Igboho Oòṣà. Yoruba Nation, no going back. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 5th of June 2021. We are here, Yoruba Nation, no going back. Yoruba Nation, no going back. Yoruba Nation, no going back. Ẹ má gbàgbé láti tune in sí First Odùduwà radio station tí a máa transmit ní alẹ́ ọ̀la by 9 p.m., 98.90 ní radio frequency. First Odùduwà Radio will be transmitting tomorrow night. Koiki Media bringing the world closer to your doorsteps. No going back.
No going back.
No going back.
No going back.
No election for 2023.
There's no election.
Alágòmí lákàná, Iléyá, Iléyá o, ọmọ Oòduà, Iléyá. Koiki Media bring the world closer to your doorsteps. Yoruba Nation now. Yoruba Nation, no going back.
Forward ever, no going back.
Yes, head location 9 to save lives. Head location 9 to save lives.
Ilé ti yá.
Oduduwa Nation has come to stay. No going back.
Panápaná wa gbogbo ẹ̀ ló ti bàjẹ́.
No going back.
Come for here. No going back, as you can see.
Yorùbá Nation now.
Sunday Igboho ṣá.
Ilé ti yá. Gẹ́gẹ́ bí ẹ ti rí bí àwọn ọlọ́kadà náà ṣe ń ti ń display. They are displaying what they have. They are displaying what they know.
Ẹkùn ọkọ̀ Fúlàní is here.
Mo fẹ́ kẹ́ lọ sókè bẹ́ẹ̀, ẹ kọ́kọ́ tiẹ̀ lọ. It is massive. It is massive here. We have millions of people on streets. End blood sucking. Nigerian government is a scam. Location 419 is dead. A ò ṣerú mọ́, òmìnira ara wa la fẹ́. Yorùbá Nation, no going back.
Forward ever. Forward ever. No going back. No going back. Forward ever.
It is massive. It is massive. Yoruba Nation now.
No going back.
Yoruba Nation, no going back. Millions of people on the streets of Ekiti to witness the great occasion of Oduduwa Nation mega rally. A ò ṣerú, àwọn ọlọ́pàá, everyone are here to witness the great occasion. Ẹ máa dé end street. Nothing can stop the existing of Yoruba Nation. Kò sí. Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 5th of June 2021. No going back. Ẹ máa share broadcasting. Yoruba Nation now.
Yorùbá Nation now. Yorùbá Nation now. Yorùbá Nation, no going back. Ẹ kàn sì dúró síbí. Matthew, mo ń rí ẹ. Matthew, mo ń rí ẹ. Matthew, mo ń rí ẹ. Mo wà wájú ẹ. Mo wà wájú ẹ, Matthew.
Lẹ́kọ̀ọ́ lẹ́yìn wà. Ìbàdàn wọn. À ń lọ Ìbàdàn lé ní o. Ṣé náà ń lè? Àbúrò tí àbá náà.
Gbàgbé.
Alẹ́ àná.
Iléyá ọmọ dúdú Iléyá. Iléyá ọmọ dúdú Iléyá. Báwo bá wọ́n bí sáré ó yẹ ká padà sí. Ẹ̀ka ọlọ́pàá tí èèyàn ká lọ fún mi ńlá kàlẹ́. Iléyá ọmọ dúdú Iléyá. Bàbá Dání, Sunday Igboho, Bàbá Dání, akíkanjú ogun. Ó kí ẹ o, akíkanjú ogun, ìran bàbá tiẹ̀. Akínmọ̀ ni wọ́n látàyédáyé wọ́n tún bímọ àgbẹ̀. Kọ́lọ́wọ́ ọba kó bá lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀. Àjàyí la ó fi ṣe é lọ́la àwọn alálẹ̀ tí wọ́n tẹ̀lé gbogbo Yorùbá pátá o. Òní kú sọ̀nà bí èéfín bàbá dání.
Ìyá wa, inú mi dùn gidigidi pé ẹ bá wa sọ̀rọ̀ tó ẹ̀ tó wá jẹ́ pé láti Ọ̀ṣun lẹ ti wá síbí. Inú mi rí dùn gan, lágbára Ọlọ́run ẹ̀mí ò ní ságun. Ǹjẹ́ màmá wa, kí ni àmọ̀ràn tí ẹ wá ní? Torí àwọn kan sì ń bẹ̀rù, wọ́n ń fojú pamọ́, wọ́n ń sá pamọ́ pé bóyá wọ́n fẹ́ mú àwọn, bóyá àwọn ìjọba wọ́n máa máa trace àwọn àbí nǹkan kan. Àmọ̀ràn wo lẹ ní fún irú àwọn èèyàn bẹ́ẹ̀ tí wọ́n ò tí support?
Àmọ̀ràn tí mo ní ni wípé gẹ́gẹ́ bá a ṣe wà yìí, kò sí ẹnì kankan tó sì máa sọ pé òun tún bẹ̀rù báyìí, torí kí ni? Kò sí wàhálà bá a ṣe wà yìí, àjà àta, kò sí gbọ́nmi sí omi òtó, kò dẹ̀ sẹ́nì kankan tó ń mọ̀bẹ, tó ń màdá, tó ń pàgò. Fún eléyìí, á túbọ̀ fi ọkàn àwọn ènìyàn wa tí wọ́n ti wà pẹ̀lú wa, á fọkàn wọn balẹ̀. Lẹ́yìn yẹn, a rí wípé àwọn tó jẹ́ jagunjagun Oòduà, gbogbo wọn pátá wọ́n wà pẹ̀lú wa. Ènìkan ò lù wá, ọkàn wa balẹ̀. Àwa tá a jáde náà, ọkàn wa balẹ̀. Àwọn tó wà nílé náà, ọkàn wọn tún náà balẹ̀. Àwa tá a wá wá, á padà wọnú ilé lọ sọ fún wọn pé tó ẹ jáde, ẹ pẹ̀lú wa o, kò sógun, kò sọ́tẹ̀ kan má bẹ̀rù.
Ẹ ṣeun ìyá wa, ẹ má bínú pé ìbéèrè mi ń pọ̀ torí ẹ̀yin àgbà báyìí náà lẹ lè tọ́ wa sọ́nà. Ẹ màmá, ẹ ṣe adúpẹ́ gidigidi, ṣùgbọ́n ìyá wa, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kékeré kan fẹ́ iná mà, ṣùgbọ́n ẹ má kọ́kọ́ sọ orúkọ yín fáwọn èèyàn wa nílé torí ní gbogbo àgbáyé ni wọ́n ti ń wò yín live by. So fún ìdí èyí, ẹ kọ́kọ́ sọ orúkọ yín. Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ni wípé ǹjẹ́ àwọn kan ṣì wà tó ṣì wà nínú ìjọba Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ kóòtù òjíire, tí wọ́n fi bẹ́ẹ̀ fi ara mọ́ ohun tá à ń ṣe yìí? Kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní fún wọn, àbí ó ti pẹ́ jù fún wọn láti darapọ̀ mọ́ wa?
Ẹ ṣe olóòtú. Orúkọ tèmi, Ìyáàfin Ọ̀dẹ́tóyìnbó, ọmọ bíbí ìlú Gbọ̀ngán.
Gbọ̀ngàn.
Olùfì Àrọ̀mọ̀dìjà. Ṣe láwọn.
Ẹ káàsán lẹ́ẹ̀kan sí Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 5th of June 2021, we are broadcasting live from Ekiti State Mega Rally. Ẹ káàsán bàbá mi.
Ẹ káàsán o.
Ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa?
Orúkọ tí gbogbo àwọn èèyàn mọ̀ mí sí ni Bàbá Àrò Mẹ́ta.
Bàbá Àrò Mẹ́ta. Ẹ bàbá mi, ǹjẹ́ ẹ lè sọ ohun tí a wá ṣe ní ibí lónìí?
Ohun tí a wá ṣe ni wípé a fẹ́ gbara wa lẹ̀lẹ̀. Torí pé béèyàn bá ń jẹ oúnjẹ tí ó bá ti súyàn, èèyàn pa ń jẹ tì ní. So ìdí tá a fi wá nìyẹn, tá a dẹ̀ bá tìjà wá.
Ẹ kí lẹ rí nínú pé ká gba ilẹ̀ wa Yorùbá Nation?
Ní tí mo rí bẹ́ẹ̀ ni wípé nígbà tí nǹkan bá tọ́ sí èèyàn bíi mẹ́ta, tí ẹnìkan wá sọ pé òun nìkan ni òun ó dá jẹ, àbẹ́ ìgbádùn mi, so ó yẹ kí èèyàn ó ti kíni, kéèyàn ó kọ̀. So ìdí tá a fi wá wá nù pé ó ti tó gẹ́. Bí èèyàn bá mọ ibi téèyàn ń lọ, èèyàn mọ ibi téèyàn ń padà sí.
Ẹ ṣé bàbá mi, ẹ àmọ̀ràn wo lẹ ní fún àwọn tó ń wò wá nílé lóko lọ́nà àti lẹ́yìn odi?
Àmọ̀ràn tí mo ní ni pé ká fọwọ́sowọ́papọ̀ ní gbogbo àwa Yorùbá. Tí a bá ti fi ọwọ́ sowọ́ papọ̀, kò ní sí wàhálà, ayé ò ní ṣe kí ni wọn ò ní rí àwọ̀. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé gan ni bàbá mi, a ó máa rí yín bá. Koiki Media, bringing the world closer to your doorsteps. Oodua Nation now, no going back. A ò ṣeré mọ́. We are not joking again. Àwọn Àmọ̀tẹ́kùn lẹ́rìn, a ní àwọn Àgbẹ̀kọ̀yà ń bí báyìí. We have the Oodua Defence Corps also on ground. We have many media houses here. We have the MITV, we have the Crystal TV, we have the Immaculate TV, we have the Shoko Oodua TV. We have so many media houses here. Gẹ́gẹ́ bí ẹ ti rí pé à ń fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò.
Afternoon, Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 5th of June 2021. Ẹ àǹtí mi, ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa?
Orúkọ mi ni arábìnrin Kọ́mọláfẹ́ Ọpẹ́yẹmí.
Arábìnrin Kọ́mọláfẹ́ Ọpẹ́yẹmí, gẹ́gẹ́ bí obìnrin, àǹfààní wo ṣé ok, kí n kọ́kọ́ béèrè pé ṣé ẹ fẹ́ ṣe faramọ́ Yorùbá Nation?
Mo faramọ́ ìpínlẹ̀ orílẹ̀-èdè Yorùbá.
Àǹfààní wo lẹ rí nínú pé ká gba Yorùbá Nation wa?
Àǹfààní tí mo rí níbẹ̀ ni wípé ojú máa kára wa. Gbogbo àwọn tó dàbí olórí wa tó jẹ́ pé wọn ò ní ìmọ̀tara wọn nìkan ni wọ́n ní. Gbogbo eléyìí ó máa jẹ́ kó dínkù, á dẹ̀ jẹ́ kí ìlọsíwájú kó bá gbogbo wa. Nítorí pé púpọ̀ nínú àwọn àgbà wa ta nínú òṣèlú, a rí wípé ìmọ̀tara wọn nìkan òun ni wọ́n jà fún, wọn kò ro ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀ lẹ́yìn.
Àmọ̀ràn wo lẹ ní fún àwọn tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí?
Àmọ̀ràn tí mo ní fún wọn ni wípé ní gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ tán bá lè fi gbárùkù tì wá láti lè jẹ́ kí ìran yìí kí ó wá sí ìmúṣẹ ni kí wọ́n lò.
Ẹ ṣé gan ni màá.
Ẹ ṣé o.
Koiki Media bringing the world closer to your doorstep.
Akọ̀ alẹ́ ẹ̀fọ́, akọ̀ alẹ́ ìgbà, alẹ́ ìṣẹ́rúmọ́, Yorùbá Nation lápẹ́ o. Gbogbo lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá, gbogbo lóyè nílẹ̀ Yorùbá, gbogbo akíkanjú ọmọ Yorùbá, gbogbo wọn ti sọ̀rọ̀ sókè. Ọmọdé nílẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ sókè. Àgbààgbà ilẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ sókè. Ọkùnrin ilẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ sókè. Obìnrin ilẹ̀ Yorùbá ti sọ̀rọ̀ sókè. Wọ́n ní Yorùbá Nation lápẹ́, a ò fẹ́ orílẹ̀-èdè ìnira mọ́, a ò fẹ́ ìpọ́njú mọ́, a ò fẹ́ ìdààmú mọ́, a ò fẹ́ ìkorò mọ́, káàtìjẹ àti lónira a ò fẹ́ mọ́, káwọn ọ̀dọ́ wọn gbọ́ lóṣùpá sígboro a ò fẹ́ mọ́, káwọn ọ̀dọ́ wọn graduate kọ́ máa fi ṣọ̀kadà a ò fẹ́ mọ́, káàtìjẹ àti lónira a ò fẹ́ mọ́, a ò fẹ́ ìjọba ìpọ́njú, a ò fẹ́ ìjọba ìdààmú, a ò fẹ́ ìjọba ìkorò.
Ẹ máa share broadcasting. Koiki Media is broadcasting live.
A ò fẹ́ ìyà fún ọmọ Yorùbá, a ò fẹ́ ìpọ́njú fún ọmọ Yorùbá, a ò fẹ́ ìdààmú fún ọmọ Yorùbá, a ò fẹ́ ìkorò fún ọmọ Yorùbá. Bí àwọn Fúlàní ṣe wọnú oko tí wọ́n pa àwọn àgbẹ̀ nípa pípa, tí wọ́n dé ní àwọn àgbẹ̀ lẹ́gbẹ̀rẹ̀ tí àtijọ́ àti mímú fún ọmọ Yorùbá.
Ìlú Ọ̀ṣun State ni a máa lọ on the 10. À ń lọ sí Ọ̀wọ̀ on the 10.
Gbogbo nǹkan pátápátá la fi ní nǹkan àmúyẹ, èdè wa, àṣà wa, ìṣe wa, nǹkan àmúyẹ ni tourism ó wà fún wa.
Sọ̀rọ̀ sókè.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni
Lọ́wọ́ akitì, a kì í gbalẹ̀ bàbá mi lọ́wọ́ ẹni. Gbogbo lọ́ba lọ́ba ti sọ̀rọ̀ sókè. A kì í gbà kàkà lọ́wọ́ akitì. A kì í gbalẹ̀ bàbá mi lọ́wọ́ ẹni. Ìyá lọ́jà, bàbá lọ́jọ́ owó ti sọ̀rọ̀ sókè. A kì í gbà kàkà lọ́wọ́ akitì. A kì í gbalẹ̀ bàbá mi lọ́wọ́ ẹni. Pọfẹsọ Bánjí Akíntóyè ti sọ̀rọ̀ sókè. Pé a kì í gbà kàkà lọ́wọ́ akitì.
Ẹ máa share broadcasting. Koiki Media bring the world closer to your doorstep. Yorùbá Nation now, no going back.
A ò ní lajú wa sílẹ̀ kí Fúlàní ó fọ́ ogun jà wá nílẹ̀ Yorùbá. A ò ní lajú wa sílẹ̀ káwùsá wa fogun jà wá nílẹ̀ Yorùbá. Kí wọ́n máa fọwọ́ bí ẹni parọ́, kí wọ́n máa jẹ́ àwọn ìyá wa gbé nínú oko, kí wọ́n máa jẹ́ àwọn bàbá wa nínú oko, kí wọ́n máa gbowó ransom lórí wa. Adé ti fẹ́, a ò jìyà mọ́, a ò ṣerú mọ́ nílẹ̀ Yorùbá, a ò jìyà mọ́ o. Gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo akíkanjú ọmọ Oòduà, gbogbo ìgbìmọ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, gbogbo ìgbìmọ̀ lẹ́yìn lẹ́yìn ọmọ Yorùbá. Ìyà yìí tó jẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá pátápátá ní gbogbo káàkiri àgbáláyé. Akọ̀ á náà jìyà mọ́, akọ̀ á náà ṣẹrú mọ́. Ká ṣiṣẹ́ bí ẹrú ká máa fòfò rí. Akọ̀ á náà fẹ́ kí Fúlàní ó máa pa àwọn àgbẹ̀ nínú oko, kí wọ́n máa tẹ̀lé àwọn àgbẹ̀ lókè.
Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 5th of June 2021, we are broadcasting to you live from Ekiti, Ado Ekiti here for the Ekiti State Mega Rally. Gẹ́gẹ́ bí ẹ ti rí pé there are millions of people on the street.
Share broadcast yìí. Ẹ tẹ̀lé àwọn Àmọ̀tẹ́kùn ẹ fẹ́ lọ wẹ́kọ̀ wọn.
Yorùbá Nation.
Ẹdú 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 ẹdú, ẹ jẹ́ kẹ́ni, ẹ jẹ́ kẹ́ni.
Mo ní ìdí power bank, fóònù mi ti kú.
Eléyìí náà máa kú láìpẹ́.
Kú sí díẹ̀.
Eléyìí máa kú. Eléyìí máa kú.
Kí ló wà?
Eléyìí máa kú.
Kí ló wà? 36. Tẹ̀sí kankan mọ́ lórí ìlànà.
Ó dà pé àwọn Àmọ̀tẹ́kùn fẹ́ wá lọ welcome
Mo jẹ́ pé èrè ò tán sí èrè oníwọ̀n tí kọjá àwọn síkẹ́ẹ̀tì wa tó wà mẹ́ wọ́n ti kọjá báwo ti dùn. Bàbá ọkọ̀ tí wọ Èkìtì rárá. Ní àpọ̀ lójú ọ̀rọ̀ ni. Ẹ̀gbọ́n máa tó kọ́. Ẹ́ tó máa ràn mí lọ́wọ́.
Yínká. Yes.
A wà nílẹ̀ Yorùbá, ìyà sì ń jẹ ọmọ Yorùbá. Ṣé yẹ ká wà nílẹ̀ Yorùbá kí yóò máa jẹ wọ́n? Ṣé yẹ ká wà nílẹ̀ Yorùbá káàkiri àti lórí wọn fún wọn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó ilé ni wọ́n ti kọ́ ìwọ gbèsè. Ọ̀pọ̀lọpọ̀ ti yáwó mọ́tò, ọ̀pọ̀lọpọ̀ ti yáwó fíìmù, ọ̀pọ̀lọpọ̀ ti yáwó fọ́nìyàn lọ́jà kí wọ́n lè jẹ tí gbèsè ti wọlé. Ẹni tí wọ́n ṣe ṣe wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, ẹni ọ̀yà tí wọ́n ti ń jẹ wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, àṣìṣe ní ẹni àgbẹ̀jẹ̀ yìí. Ẹgbẹ́ kan níbo lápapọ̀ níbo la gbọ́dọ̀ dúró, níbo là ń lọ? Gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ ìfọwọ́sowọ́pọ̀ ìyàtọ̀ àgbẹ̀gbẹ́ a ò jìyà mọ́. Ó gbogbo tẹ̀lé bá lọ́dọ̀ nígbà sọ àgbọ̀ nínú ìkọ̀rọ̀ àfikọ́ nínú wa a kì í
Iléyá ọmọ Odùduwà, Iléyá, Iléyá, Iléyá ìran Odùduwà, Iléyá. Bí ẹ kò bá má bí àbíyàn, ṣèbí ní ká padà sílé.
Kí wọ́n jẹ́ kí èmi bá iṣẹ́ ṣe, kí òṣìṣẹ́ máa ṣiṣẹ́ bí ẹrú, kó máa bẹ̀rẹ̀ ìrírí. A ò fẹ́ mọ́, a ò fẹ́ ìnira, a ò fẹ́ ìpọ́njú, a ò fẹ́ ìdààmú, a ò fẹ́ ìkorò fún ọmọ Yorùbá. A fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá, a fẹ́ ìlọsíwájú fún ọmọ Yorùbá, a fẹ́ ìgbéga fún ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ tó ṣàn fún wàrà àti fún oyin ni. A ò fẹ́ kí Fúlàní kí wọ́n sọ wọ́n dẹrú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ni wọ́n ti pa ní inú oko, ọ̀pọ̀lọpọ̀ àgùntàn ni wọ́n ti lọ lọ́wọ́ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àgùntàn ni wọ́n ti ṣe lọ́wọ́ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ni wọ́n ti ṣe lọ́wọ́ lọ́wọ́. Kí ló dé láti máa ṣiṣẹ́ bí ẹrú láti máa jẹ̀jẹ̀ ìrírí? Kí ló dé tí Haúsá fi máa pàṣẹ lé wa lórí? Kí ló dé tí Fúlàní fi máa pàṣẹ lé wa lórí? Gbogbo lọ́balọ́ba àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, gbogbo àwọn akíkanjú, gbogbo akọ́jọba Yorùbá, gbogbo àwọn bàbá wa, àwọn ìyá wa, wọ́n sọ pé ó ti tó kókó, ó tó ẹgbẹ́ rẹ̀ lé ilé náà lọ àgbẹ̀kọ̀ èrèkéréké tó gbà pé ìwé èyí torí tí ó lọ, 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 ìtàkùn ẹnikẹ́ni bàtà ọlọ́pàá, èyí torí tí ó lọ.
Gíláàsì wà bẹ́ẹ̀ o. Gíláàsì wà bẹ́ẹ̀ o.
Àwọn ọmọ Yorùbá ò jìyà mọ́, ìyà náà jẹ́ pé ẹni bá ń ṣe pé ìyà yìí ti tó ó tó kọ́. Ẹjẹ́ ọlọlé wa, ẹjẹ́ àtúnlẹ̀ wa ṣe, ẹ má ti jẹ́ kí Fúlàní kó wa lórí, ẹ má ti jẹ́ kí Haúsá ṣe wá torí wọn, ẹ má jẹ́ ká lọ bí wọn sílẹ̀. Ìyà náà jẹ́ pé ẹjẹ́ àfọwọ́sowọ́pọ̀. Yorùbá nation. Àgbọ̀n yín o, ọmọ Yorùbá. Ìwọ tó bá fẹ́ ká gbòmìnira Yorùbá, mo fẹ́ kẹ́ pariwo sókè. Yorùbá nation! Yorùbá nation! Àmì ò tí ì gbọ́ wọn sàlẹ̀ yẹn. Mi ò gbọ́ wọn sàlẹ̀ yẹn. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Ẹ jẹ́ ká relé ti tó gẹ́. Ti tó fún wa láti lọ ilẹ̀ bàbá wa. Ìlú kan ní ìlú Nàìjíríà yìí, a fẹ́ dárúkọ ẹbí, ṣùgbọ́n omi ló yí ìlú yẹn ká. Owó tó ń wọlé ní ìlú yẹn lọ́dún ó tó kọ́ gbogbo Nàìjíríà pátá. Ṣùgbọ́n àwọn kan ni wọ́n ń ṣíà percentage yẹn. Àwọn tá a nílẹ̀ gan-an a ò rí kankan mú bẹ̀. Torí ẹ̀ la ṣe ní láti gbé ká kúrò. Mi ò lè wọ́n kú kò lè tó iye nílé bàbá o. Àwọn òde ní gbógun lọ. A ò ní kú sínú ìjà yìí. Kíákíá lọ́nà á lè gbà fún wa.
Síta nígbà tí aṣáájú bá wọn wọn ní fẹ́ kẹ́ kúrò lóko ẹrú. Ọ̀tí ní àsìkò yìí, gbogbo ẹ̀yin alágbára Èkìtì o, gbogbo ẹ̀yin good boys Èkìtì o, gbogbo ẹ̀yin àgbàlagbà tó ti ṣe good boys tó ti jókòó, wọ́n ti lò yín papọ̀, ẹ̀yin dà? Ẹ̀rí gbogbo wọn pátápátá wọn fẹ́ràn yín o. Wọ́n bọ̀ wá kówó fún yín. Ṣé lówó yìí? Ṣé bá ti gba owó yìí, ẹ gbowó kú yín o, ẹ ní gbowó kú tọmọtọmọ o. Yorùbá Nation kò ń ṣẹgbẹ́ òṣèlú o. Kò sẹ́ni tí à ń gba owó lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó fún wa lọ́wọ́ agreement àdẹ̀gbẹ́ ẹni sílẹ̀. Oníkálukú ló fẹ́ jà fún òmìnira ara ẹ̀, ó fẹ́ jà fún ara ẹ̀, ó fẹ́ jà fún ọmọ ẹ̀, ó fẹ́ jà fún àwọn ìran ọmọ ẹ̀ tó ń bọ̀ lẹ́yìn láti máa ṣèrú Fúlàní. Bá jẹ́ good boy tẹ́gbẹ́rẹ́ ayé good boy tẹ́ bá wà mí, ẹ sọ pé mo ti bọ́. Mo ti bọ́ lọ́wọ́ amúnisìn. Mo ti bọ́ lọ́wọ́ àwọn amúnisìn. Àwọn tí ò fẹ́ ká sórí ibi tí wọ́n ti bọ́ o, Yorùbá Nation. Gbogbo àwọn ọmọ senator ìbọn ni wọ́n wà lẹ́nu. Gbogbo àwọn ọmọ councillor tó kéré jù ìbọn ni wọ́n wà lẹ́nu. Wọ́n ti kọ́ wọn sá o. Gbogbo àwọn gómìnà ìbọn ni wọ́n kọ́ wọn sí. Bẹ́ẹ̀ lọ́dún yìí ló lè sọ pé kí gómìnà tó tẹ̀lé wa fún wọn. Wọn ní gbàgbọ́ ọmọ wọn o. Tó bá wà nílé, sójà Yorùbá pẹ̀lú èdè Yorùbá ni. Ìwọ tó bá jẹ́ ọlọ́pàá pẹ̀lú ráńkì tó bá gbé kúrò níbẹ̀, ọlọ́pàá Yorùbá Yorùbá ni. Gbogbo àwọn tó bá jẹ́ custom, immigration, àti àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ sọ́jà kò ní kàwé àti ọlọ́pàá wọn. Gbogbo alámáṣọ èdè Yorùbá o. Yorùbá, Yorùbá, Yorùbá o. Ṣẹ́rí orílẹ̀-èdè òmìnira táwọn yìí. Àwọn olóṣèlú láti lọ.